Ẹ̀yin tèmi, you need to just keep watching Bisi Ológe. Ẹ̀yin náà mọ̀ wípé ètò tó máa ń gbé àwọn èèyàn jàǹkànjàǹkàn wá ni, ètò tó máa ń mú àwọn èèyàn jàǹkàn wá bá yín ni. Don't change that.
All right. One time, let's go.
Ladies, ladies, please. No, not that kind of.
I will appreciate everybody sits patiently.
Guys, please.
And I can guarantee you, sir.
All right.
Guys, please open up.
Okay, guys, so we're gonna do this only once, and we need to get it right.
Baba, open up. Guys, please, can we move back, please?
Everybody move back.
Hold your hand.
Everybody back, back, back.
Three, two, one.
Guys, ladies, ladies.
Ladies, We you know my gist.
Ladies. Ah.
Take a picture. Okay, three, two, one, cheese, everyone.
Thank you. Ṣúyà múná yẹn síwájú dáadáa.
Kábíyèsí, the Oniru of Iruland.
Kábíyèsí Ọba Mọ́gbọ́láwọn Lawal and Olórí Mariam, you're most welcome. Kábíyèsí o. We also acknowledge the presence of other distinguished royalties and personalities in our midst. We're going to start off the reception program with a short word of prayer. I'm just going to allow the cameraman to take a few more shots, and then we will start. The chairman. Bolaji, we need you at the DJ stand. Bolaji, please stand by. All right. So we're going to start off with a short word of prayer. The chairman is been on his seat for quite a while. Now that we have the lovely couple with us, I'm going to
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر، الله
أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر،
ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. Ní àpapọ̀ gbogbo wa, kí a gbé orúkọ Ọlọ́run ọba wa tóbi.
Allahu Akbar.
Ọba tí ó tóbi, òun náà la gbé títóbi fún. Tá a bá gbé tóbi, òun náà ló ní títóbi.
Allahu Akbar.
Inú ìdùnnú àtayọ̀ láwa yìí.
Allah.
Bá a ṣe wà nínú ìdùnnú láàrin ara wa ń bí lénìí, níṣẹ́ ló dàbí ìgbà tó já sí pé ìdùnnú kárí gbogbo ayé.
Allah.
Àmọ́ fúnra ara Ọlọ́run ló darí ìdùnnú sọ́dọ̀ tiwa.
Alhamdulillah.
Hakeem lọ́lọ́run, kì í ṣalábòsí, ọba onídàájọ́ ni, tó bá wù ló máa fún kálukú.
Hakimu ila al-arshi yaf'alu ma yasha.
Ala abdihi falkhaliqu Abdul Hakim.
Ala abdihi fal-khalqu Abdul Hakim.
Ala abdihi
Ala abdihi fal-khalqu Abdul Hakim.
falkhaliqu Ibi ní máa tẹ̀lé ẹ̀dá wọ ayé.
Allah.
Kò sẹ́ni tí rẹ̀ máa tẹ̀lé wọ ayé.
Allah.
Wọ́n á sọ pé ìkejì ọmọ òun náà níbí.
Allah.
Oníkálukú máa wá rí mọ́lẹ̀ pé kó má bàa bá òun lo ayé.
Allah.
Ire Ọlọ́run ọba ní máa bá ẹni tó bá fẹ́ fún wa.
Allah.
Ẹnìkan ò lè wá ire fúnra ẹ̀.
Allah.
Ire tá a jókòó tì lẹ́nìí lórí Alhaji wa Abdulhakeem, Alhaji wa Abdulhakeem Ṣókúnbi, Alhaja wa Khadijatul Kubra Ṣókúnbi, ìdílé ìyàwó, ìdílé ọkọ, gbogbo yẹ wa tí a jọ jókòó lẹ́nìí tá à ń jẹ́ ẹni àpọ́nlé, àlùbáríkà tó wà lára wa, ibi tó tẹ̀lé wa wọlé ayé, ọba tó ní agbára ló bá wa rí mọ́lẹ̀ ló jẹ́ ká ní àlùbáríkà wọn.
Allah. Allah. Hakimu ila al-arshi yaf'alu ma yasha.
Ìlà òlàárìṣì. Gbogbo wa lápapọ̀ láwọn àjọ kí Ọlọ́run.
Allah.
Gbogbo wa lápapọ̀ lájọ yin Ọlọ́run.
Allah.
Látòrí gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà níkàlẹ̀ táà láǹfààní àti máa dárúkọ ẹnìkọ̀ọ̀kan.
Inshallah.
Gbogbo ìdílé ìyàwó, ìdílé ọkọ, tó fi dé ọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ bàbá àdínní wa ní Al-Ujaj, Alhaji Abdulgani, tó fi dọ́dọ̀ bàbá Al-Ujaj fúnra wọn, Alhaji Abdulili Animashaun, tó fi wá dọ́dọ̀ alálùbáríkà tó kárí ayé tí gbogbo èèyàn máa fẹ́ gbóhùn ẹnu wọn, Alhaji wa Abdulwasi K1 the Ultimate.
Allah akbar. Allahu akbar.
Gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ní ìyá Ló mú lé lọ́wọ́.
حكيم إله العرش إله العرش يفعل ما يشاء.
Ìláhù yàfàlù. Ọlọ́run ọba ló mú lé kálukú lọ́wọ́, ẹni tó bá mú fún ní máa rí.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.